الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah, ọba àgbáńláyé, ọba tí ó ṣe lọ́rùn fún wa níbi tí a bá Ramadan dé ní èní léè tó di 11 lénìí nínú nǹkan tó lálàáfíà, òun náà ní 11. Kí Ọlọ́run bá kó mọ́sá àgbà níjọsìn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀mí tí ó bẹ̀rẹ̀ òun náà ní kí ó jẹ́ kí ó parí ìwọ Ọlọ́run ọba. Gbígbà kó wa tó kí wọn náà wá kó tẹ́wọ́ gbà níjọsìn, Ọlọ́run mọ́sá àgbà níjọsìn fún ẹnì kọ̀ọ̀kan wa. Mọ́sá fún òfẹ́ o, mọ́ jẹ́ kí àìsàn wa, tìláwà wa, ọlọ́mọdé kó jẹ́ lásán o. Bihaqqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eléyìí ni ìjókòó wa tí a máa ń fi dára wa lẹ́kọ̀ọ́ ní ọjọ́ kẹta ọjọ́ kẹta ní àgbáríjọpọ̀ àwọn àfáà ní agbègbè tí a wà yìí. Kí Ọlọ́run bá kí ó mọ́sà jẹ́ kí ìjókòó yìí kó sì so tó dáa fún wa ní ayé àti ní àlùkìyámà. Ní èní pẹ̀lú ògo Ọlọ́run ọba, ibi tí a fẹ́ lọ lénìí, àwọn náà ni nǹkan kan tó ṣe pàtàkì tó yẹ kí a gbọ́dọ̀ tún mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa náà ni. Lè jẹ́ pé àwọn sheikh wa tí wọ́n máa bá wa ṣèdánilẹ́kọ̀ọ́ tèmi, kí Ọlọ́run kó bá tọ́ wọn sí ọ̀nà. Àwọn náà ni Sheikh Aisa Ahmad Aisa Adéwálé, tí wọ́n jẹ́ tó wà, wọ́n ń gbìyànjú, wọ́n wà lórí pé wọ́n fẹ́ gba PhD wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́n kó bá fi wọ́n sí kòǹgẹ́, kọ́lọ́n kó bá ṣe ní rọrùn fún wa ní yunifásitì, ní Al-Hikmah University, kọ́lọ́n kó bá jẹ́ kí wọ́n ní àṣeyọrí. Tọ́pìkì tí wọ́n bọ́ bá sọ yìí lórí lẹ́nìí, òun náà ni agbọ́ni lórí ọ̀rọ̀ sọ̀látù alil adab, sọ̀látù alil adab. So lè tó wá jẹ́ subtopic wa máa jẹ́ sọ̀látù marid. So wọ́n máa ṣàlàyé fún wa àwọn wo ni alil adab. So lẹ́yìn náà wọ́n ṣàlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ìyẹn nípa bí ẹni tó jẹ́ aláìsàn, ṣé Ọlọ́run bá bùn ní irun kó mọ́ kírun ni àbí ó gbọ́dọ̀ máa kírun, báwo ni ó ṣe wá máa kírun yẹn. So wọ́n bá wa ṣàlàyé lórí ẹ̀ pẹ̀lú Ọlọ́run bá kí Ọlọ́run kó bá tọ́ wọn sọ́nà. Falyatafaddal mashkuran ma'juran Allah.
نعم، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاهم إلى يوم الدين، أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم
السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún Allah subhanahu wa ta'ala tó ṣe wá ní mùsùlùmí. Ọpẹ́ ni fún Allah subhanahu wa ta'ala tó ṣe Ramadan ọdún yìí náà ní èyí tí àwọn náà gbà nínú ẹ̀. Àwọn abẹ́lẹ̀ ń kó jẹ́ kí a gbà á délẹ̀. A tún dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala wípé ní ó ṣe wá ní mùsùlùmí tí máa kírun. Ẹ̀rí irun kíkí ó jẹ́ òpó kan nínú àwọn òpó ẹ̀sìn Islam tó gbé Islam ọmọ ènìyàn dúró. Irun kíkí tá a sọ yìí ó ṣe pàtàkì púpọ̀. Òpó Islam márùn ni. Àwọn kan wá ń bẹ́ ń bẹ́ tó já sí pé ní ìgbà míì tọ́lọ́n bá kádàrá yẹn lè má ráyè sí bó ti lè kó bá lo mílíọ̀n years láyé. Bí kéèyàn má ní owó tó fi ṣe hajj, bí kéèyàn má ní owó tí ó fi yọ zakat, méjèèjì lè bọ́ ọmọ lọ́wọ́. Ẹ̀rọ àwọn mẹ́ta tó kù ó máa ń ṣe pàtàkì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń lè ṣe. Èyí tá a tún wá fẹ́ sọ méjì kan tó wá bẹ́ẹ̀ kò sẹ́ni tí ò lè ṣe láyé, kò sírú condition tí wà tí èèyàn lè ṣe láyé. Àwọn mẹ́ta tá a ní kò fẹ́ sẹ́ni tí ò fẹ́ lè ṣe láyé, òun náà ní ká sọ pé kalimatu shahada, ìyẹn ni ó sì rọrùn gan. Qawlun bil lisan wa i'tiqadun bil qalbi wa amalun bil jawarih. Akànfẹ́nu sọ ni nígbà tá a ti di àdìsọ́kàn rẹ̀, á sì fi ṣiṣẹ́ sí i. Níta sọ yẹn tá àdìsọ́kàn yóò hàn nínú ìṣesí wa. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kéèyàn ti sọ̀lá, kéèyàn kírun fún Ọlọ́run ọba àlékiọlá. Kéèyàn kí fún Ọlọ́run ọba àlékiọlá rèé, kò bùkátà kó lówó, kò bùkátà kó lọ́lá, kò bùkátà kó yóò kọ́ ilé upstairs àbí kó anywhere láti kí ni láti lè kírun, àyàfi àwọn àyè tí ṣẹ̀ríà ní ká jìnnà sí ká máa kírun bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kéèyàn ṣe siyam, kéèyàn gbààwẹ̀ Ramadan ìwé tí a wà nínú ẹ̀ yìí, kọ́lọ́n kó fún wa ní sẹ́ẹ̀rì sí ń bẹ̀. Kéèyàn gbààwẹ̀ Ramadan ni ó jẹ́ ní tó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó jẹ́ ní tó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìtorí náà téèyàn bá ní sábàbí kan àbí méjì Inú àwọn sábàbí tí ṣẹ̀ríà gbé kalẹ̀ náà ni ó mú yàn má ṣe kí ni o mọ́ gba ààwẹ̀ Ramadan. Láti wá ní ààwẹ̀ Ramadan náà, òun náà tún lè yọ kó wá kú méjì. Méjì tó wá kú yẹn náà ni kéèyàn ní ṣàhádà, ìjẹ́rìí pé kò sí Allah, kò sí Ọlọ́run ọba kankan àyàfi Allah subhanahu wa ta'ala, kò sí Ọlọ́run ọba kankan tó lẹ́tọ̀ọ́ láti máa gba ìjọsìn àwọn ènìyàn àbí tó lẹ́tọ̀ọ́ táwọn èèyàn máa jọ́sìn fún bí kìí ṣe Allah subhanahu wa ta'ala, àti pé ní anabi Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba àlekè ọlá ni, ẹrú Ọlọ́run ọba àlekè ọlá ni, kìí sọmọ Ọlọ́run, kìí sì ṣe igbákejì Ọlọ́run. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kéèyàn máa ṣe sọ̀lá. Àwọn eléyìí tún lékè ńkà nínú àwọn orígun Islam, kéèyàn máa kírun. Ẹ̀yin jẹ̀mọ́, irun kíkí nínú Islam ó jẹ́ orígun kan tó ṣe pàtàkì. Èèyàn lówó ó kì, ó lówó ó kì. Èèyàn tún wá lálàáfíà ni èèyàn ó kírun yìí. Bí ò bá tún wá lálàáfíà náà ńkọ́, Ọlọ́run ọba àlekè ọlá ò ṣe kíni o, kò yọ̀ǹda àwọn fún ẹnìkankan láti kíni o, láti má kì. Lópin ìgbà tẹ́mi bá sì ń bẹ lára ẹ̀, tó sì mọ̀ yí pé ní ẹ̀mí ń bẹ lára òun, òun rèé, òun ń bẹ láyé, òun lajú, òun lè ṣe kankan láti fi jọ́sìn fún Ọlọ́run ọba àlekè ọlá. Ló fi já sí pé ní èyí ìpìlẹ̀ òun náà ní irun, nínú irun kíkí al-aslu òun náà ní kéèyàn kírun lẹ́ni tí ó wà lórí ìdúró, kéèyàn kírun tó ṣe kíni o, tí ó wà ní orí ìdúró. Á dìde dúró kírun ni, èyí tó fi ń dáa jù nìyẹn. Ọ̀ràn yẹn ni ká dìde dúró lópin àtàbá lágbára sí kíni o, àti dìde dúró. Ṣùgbọ́n gbà míì kùdìẹ̀kudiẹ lè máa bẹ nínú àlàáfíà ọmọ ènìyàn. Ọlọ́run ọba àlekè ọlá, ọba alápọ̀nlé, ọba aláàánú, ó ti wá gbé Islam kalẹ̀ lọ́nà tí yóò fi gbà rọ kó wálé lọ́rùn àtolówó àti tálíkà, tí yóò fi rọ oníkálukú wa lọ́rùn níbikíbi àti ní gbogbo ìgbà. Ẹ̀rí Ọlọ́run ọba àlekè ọlá, òun tó ṣe lọ́rọ̀ yẹn fún wa, tó sọ pé ká kírun, wa qumu lillahi qanitin, ẹ dìde kírun fọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run ọba àlekè ọlá yẹn ló tó ń sọ nínú àwọn àyà wípé ní ayé bá a mọ̀ o, ó wà lè rẹ̀ yẹn o, kó lẹ́yìn kéèyàn má lè dìde dúró kírun. Ọlọ́run ọba àlekè ọlá tó ti fún wa ní ọ̀nà àbáyọ nínú àwọn ọ̀nà tí Islam tó fi ń jẹ́ ẹ̀sìn tí ó sì sírú ẹ̀ láwọn inú ẹ̀sìn míì tabaníká wà lọ́bẹ̀. Òun náà ní pé ní Ọlọ́run ọba àlekè ọlá tó sọ́nà Al-Qur'an, Ọlọ́run ní ma yuri Ọlọ́run ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ó tún sọ́nà àyà mi pé ní inna ma'al usri yusra. Ó tún sọ́nà àyà mi pé ní fattaqullaha mastata'tum. Àyà mi ní la yukallifu Allahu nafsan illa wus'aha. Àyà mi ní wa ma ja'ala alaykum fid-dini min harajin. Torí ṣiríṣi àwọn àyà bẹ́ẹ̀ akúdà fi nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó náà sọ pé ní idha amartukum bi amrin, tí n bá pa yín láṣẹ kẹ́ ẹ ṣe ìjọsìn fún Ọlọ́run, bọ́lá ọba àlejò láti ní kí n sọ fún yín, fa'tu minhu mastata'tum, ẹ ṣe fún mi ní kẹ́ ẹ ṣe ni o. Ṣùgbọ́n o, tí yóò bá fẹ́ mú ìnira dání fún yín, bá a ti ṣe lálàyé pé kẹ́ ẹ sọ kẹ́ ẹ ṣe, ẹ lè ṣe bẹ́ẹ̀ bá ti lágbára mọ́. Èyí onítàn rẹ̀ jẹ́ kí wọ́n bá lè ṣe kó gba 100% kó wá ṣe pé ní ṣe pé o 50 náà ti tó mi, ìyẹn tán rẹ̀ jẹ́ ni o. Fa'tu minhu mastata'tum, ìǹtẹ́ bá ní kápá, ẹ̀sìn mọ̀ níta ní kápá rí Allah subhanahu wa ta'ala ó ṣe kí ni o, ó mọ̀. Tó láì ní sáré yẹn jẹ́, èyí wà á ṣèjọ́sìn yẹn bó ṣe kí ni o, bó ṣe ní kápá. So àwọn àìmọye àwọn nusus ló fi rinlẹ̀ nípa yìí pé ní tí ẹni tó bá fẹ́ kírun tó bá ìzà ajaza anil qiyam, tí ó bá kágara, tí ò lágbára láti kí ni o, láti lè dìde, irú ẹni báyìí ńkọ́ o, ó ní bí ó ti kírun. Eléyìí wá yàtọ̀ sí tí ó ń bẹ láwùjọ ọ̀pọ̀lọpọ̀ wa lásìkò tá a wà yìí, ní pé tẹ́lẹ̀mí tó bá ti síìkì lásán báyìí kò ní kírun. Ẹlòmíì máa ní tí òun ara òun bá ti yá lòun ó tó kírun. Ẹlòmíì máa ní aṣọ tó ń wọ̀ ó lẹ́gbìn. Ẹlòmíì máa ní nígbà tí mi ìrádùn àlá ṣe bóun ní ṣe kírun. Ẹlòmíì àti ẹni tọ́rọ̀ ọ̀run rèé, àní tí ń bá lálàáfíà, ẹni tó bá ń bẹ láyé kọ́ ní sin náà ni àní ìlàlàáfíà oní kí n máa kírun kí n máa jẹun rí mọ́lẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ tí ó máa tọ́ka sí àìmọ̀kan àwọn tí wọ́n ń sọ òun láwọn máa gbọ́. Ṣùgbọ́n o, tọ́lọ́wọ́n bá àlékè ọlá bá fún wa láǹfààní àti lọ́ọ́ mọ̀ àwọn tá a kà síwájú pé ọlọ́wọ́n bá àlékè ọlá ní, ọlọ́wọ́n bá àlékè ọlá ní inna ma'al usri yusra. Ọlọ́run ní gbogbo ìgbà tí ìnira bá ti ń bẹ pẹ̀lú èèyàn, kódà ìdẹ̀kùn sí kí ni o, ó ti ń bẹ pẹ̀lú ẹ̀. Ọlọ́run ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run bá àlékè ọlá gbogbo tó fẹ́ wa fẹ́ pẹ̀lú ẹ̀sìn tó gbélé wa lọ́tún ní ká máa ṣe yìí, ìrọ̀rùn ni o. Ọlọ́run bá àlékè ọlá ò fẹ́ ìnira pẹ̀lú wa. Ọlọ́run bá àlékè ọlá ò fẹ́ ìnira pẹ̀lú wa. Ẹ̀rí yóò wá ní ọmọ èèyàn lára tó bá ń ṣàìsàn tó bá rẹ̀ láti lè kírun lórí ìdúró.
Yóò ní ọmọ ẹ̀ lára láti ṣe kíni, láti kírun lórí ìdúró. Àwọn afáwọn anú ẹ̀sìn wọ́n ní al-mashaqqatu tajlibu at-taysir. Wọ́n ní tí ìnira bá ti wá dé nì, ajẹ́ pé ní kò sí tàbí ṣùgbọ́n àfi ká wọ́nà tá a fi sọ ìnira yẹn, tá a fi sọ di ìrọ̀rùn fún ẹni tí ìnira bá ń bẹ fún. Nínú àwọn tí ìnira ó máa bẹ fún láti lè kírun lórí ìdúró náà lẹ́nu tó bá rẹ̀, aláàárẹ̀, al-marid, yẹn náà ń pè ní salatul marid. So ìrun aláàárẹ̀, bóun ni aláàárẹ̀ ó ṣe kíni, ó ṣe kírun. So láti ṣàlàyé fúnra yìí pé ní kò dáa tó kó rẹ̀ wá, àárẹ̀ kò sí bó ṣe lè kó lágbára tó, lópin ìgbà tẹ́mi bá sì ń bẹ lára wa, a gbọ́dọ̀ mójútó kí ni o, as-salah. Ẹ̀rí ló fi já sí pé ní irun ní a gbọ́dọ̀ fílẹ̀ nígbà kankan láàyè mọ́kì. Tí ò bá rọ̀ wá lọ́rùn ká kí lórí ìdúró, a lè wá ká farati, àbí ká múgi ká fi tilẹ̀, àbí ká farati nǹkan kan tí yóò ṣe kí ni o, tí yóò jẹ́ kí a lè dúró kírun yẹn. Àǹfààní ma la yatimmu al-wajibu illa bihi fahuwa wajib. Wọ́n ní ẹni tẹ́sí pé ní a lè ṣe tí wọ́n ní a ṣe, àyàfi ká lo àwọn tí yẹn kó máa jẹ́ instrument fún wa láti rí ṣe. Àwọn instrument yẹn náà ṣe kí ni o, ó di gbé dandan ká ṣe kí ni o, ká wá ká sì fi ṣe tí wọ́n fẹ́ ká ṣe kí ni o, ká ṣe. Àwa ní èèyàn fẹ́ kírun nísìnyí, kò lè lógi dúró nígbà tí ò lè dúró, kò lè múgi dání kó dúró, kò lè fẹ̀yìntì, kò tún lè pé ní àní àbí ó tiẹ̀ lè fẹ̀yìntì, ó lè múgi dání, ṣùgbọ́n àwọn pé ní ibi tó mú dání yìí yóò jẹ́ kí àìsàn ara rẹ̀ ṣe kí ni, kó máa pẹ́ kó tó kúrò ní, àbí yóò jẹ́ kí àìsàn yẹn máa ṣe kí ni o, kó máa pọ̀ sí i. Á ní ẹgbẹ́ kó ṣe kí ni o, kó kírun lórí ìjókòó, kó ṣe kí ni o, kó kírun ní orí ìjókòó. Torí náà ló já sí pé ní ìkírun lórí ìjókòó nínú àwọn ọ̀nà tí ìrọ̀rùn mú Islam mú wá fún wa, fún ẹni tó bá fẹ́ kírun tó jẹ́ aláìsàn, òun náà ní kí ni o, kó kírun ní kí ni lórí ìjókòó nígbà tí ìnira bá ti kí ni o, tó bá mú láti kí ni, láti kírun lórí ìdúró. Gbogbo àwọn àfáà ni wọ́n panupọ̀ yí pé ní ẹnikẹ́ni nínú ẹni tó bá fẹ́, nínú àwọn mùsùlùmí tó fẹ́ kírun tó wá nílára láti dúró fún díkà bí kejì, kó kírun yẹn lẹ́ni tí ó jókòó. Tára rẹ̀ bá tún wá yá, kò ní dàrún yẹn padà o. Ẹgẹ́ bẹ́ẹ̀ náà ni ládàá rẹ̀ ò sì ní dínkù tí tó bá kí lórí kíni o, lórí ìdúró. Yóò wá kírun yẹn ní bó bá ti rọ̀ ọ́ lọ́rùn lórí ìjókòó yẹn. Kódà wọ́n sọ pé ní tí ò bá lè kírun lórí ìjókòó, kó tún kírun lẹ́ni tí yóò dùbúlẹ̀, tí ó fẹ̀gbẹ́ lélẹ̀. Ẹ̀gbẹ́ ọ̀tún ló dáa jù kó fi lélẹ̀, tó bá lè fi lélẹ̀, lápẹ́gbẹ́ ọ̀tún yẹn ló bá rọ̀ ọ́ lọ́rùn kó fi lélẹ̀. Yóò tún wá kọjú sí kíblà bí mùsùlùmí ti máa ń sùn. Ẹ̀rí anábìá Muhammad sàtàrà abẹ́ sùn, anábìá máa fi ẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀, á wá kọjú sí kíni, wọ́n kọjú sí kíblà. Bẹ́ẹ̀ ni a ṣe kírun nígbà tí àbá lè, tí aláàárẹ̀ ò bá lè kírun lórí ìjókòó. So yóò kírun lẹ́ni tó fẹ̀gbẹ́ lélẹ̀, ẹ̀gbẹ́ ọ̀tún tó bá rọ̀ lọ́rùn kó kọjú sí kíblà. Tí ìyẹn náà bá tún mú rọrùn dání ni, tí yóò mọ̀ jẹ́ sí pé Ọlọ́run ọba àlékẹ́lá tó ti sọ fún wa pé ní Ọlọ́run ọba àlékẹ́lá lóun ò fẹ́ nira fẹ́ wa nínú ẹ̀sìn yìí, òun ò fẹ́ wa fẹ́ nira nínú ẹ̀sìn tó ń gbélé wa lọ́wọ́. So èyí wàá máa kírun lórí kíni lórí ìdùbúlẹ̀ rẹ̀ tó fẹ̀gbẹ́ lélẹ̀. Tí ò bá tó rọ̀ lọ́rùn ẹgbẹ́ ọ̀tún, kó lọ ẹgbẹ́ òsì. Wọ́n tí ò bá tún wá rẹ̀ lọ́rùn, tí ò bá tún rọ̀ lọ́rùn báwọn náà, famustalqiyan, kó kí ilẹ̀ tó ṣe kíni o, tí ó fẹ̀yìn lélẹ̀. Èyàn lè fẹ̀yìn lélẹ̀ tí ó máa ṣe kíni o, tí èèyàn bá kágara, kò lè dúró, kò lè jòkó, kò lè fẹ̀gbẹ́ lélẹ̀, yóò wá fẹ̀yìn lélẹ̀. Àǹfààní yóò fẹ̀yìn lélẹ̀ rí, yóò kọ ẹsẹ̀ sí kíbla. Yóò fẹ̀yìn lélẹ̀, yóò wá kọsẹ̀ sí kíni o, yóò kọsẹ̀ sí kíbla. So eléyìí náà ni ìrọ̀rùn ló bá dé fún ẹni tí ó ṣe kíni o, tí ó rò pé bóyá àìsàn ara òun àbí tó mọ̀ tó sì dájú tààrà pé àìsàn ara ṣe kíni o, kò lè jó, kò lè rọ̀ ọ́ lọ́rùn láti kíni, láti kírun bẹ́ẹ̀. So ló fi já sí pé ní ká tún bá padà sẹ́yìn, téèyàn bá kírun lórí ìjókòó, ká tún padà sórí ìjókòó, wípé ní èèyàn kírun lórí ìjókòó ni. Ẹgbẹ́ bá sọ wípé ní àmọ́ kírun yẹn béèyàn bá ṣe sí kíni o, fattaqullaha mastata'tum. A níjà ti gbọ́ àyà yìí díẹ̀ náà, àyà tá a kà yìí, fattaqullaha mastata'tum wasma'u wa ati'u wa anfiqu khayran li anfusikum. Délẹ̀ bí a fẹ́ ló bẹ́ẹ̀ náà pé ní fattaqullaha mastata'tum, bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́ oníkẹ́sí kíni o, oníkẹ́sí páyà Ọlọ́run ọba àlékiọlá, bẹ́ẹ̀ ni kẹ́sí Ọlọ́run ọba àlékiọlá tó. Ẹ̀ tó ní agbára ti fi 50 million lẹ̀, wípé ní 50 million yìí nínú COVID-19 tí gbogbo èèyàn òríjẹ tán rí mu yìí, ẹ kó lọ sí mọ́ṣáláṣí gbogbo ìjọba mọ́ṣáláṣí gbogbo, àbí ẹ kó lọ sí community, kì í ṣe mùsùlùmí nìkan, ẹ jẹ́ ká fi rọ àwọn èèyàn lọ́rùn kó mọ jẹ́ palliative fáwọn náà títí ìjọba bá dọ́dọ̀ wọn, kí tiwá sí kí ni o, kó dọ́dọ̀ wọn. Ó lágbára bẹ́ẹ̀, iná nítorí yẹ kó ṣe nù tó bá ṣe bẹ́ẹ̀ kò ní ẹ lára rárá. Ó wá fún ọ ní 50,000 naira, 50 million, àbọ̀ fún ọ ní 500,000 naira.
Àwọn fún ní 5 million. Ẹ̀rí pé gbogbo eléyìí kéré sí tó yẹ kó ṣe kí ni o, tó yẹ kó ṣe, torí ó lágbára láti ṣe jù bẹ́ẹ̀ lọ, kò ṣe ni. Ẹgbẹ́ bẹ́ẹ̀ náà lẹ́ tó ń kírun lórí ìjókòó. Tó bá kírun lórí ìjókòó rè, á tún wá wò pé lórí ìjókòó tó wà yẹn, ìjó rọ̀ ẹ́ lọ́rùn lórí ìjókòó tó wà yẹn láti máa sùjúdì sílẹ̀ ńlẹ̀. Yẹn bá kírun, ẹ bá ìjókòó yìí nísìnyí, ẹ lè kírun lórí ìjókòó sí Allahu Akbar, kó jókòó kó máa kírun. Tó bá ti débi tó fẹ́ rùkú, kó rùkú lórí ìjẹ́ rẹ̀. Tó bá ti débi tó fẹ́ sùjúdì, kó dìde kó sì ṣe kíni o, kó lọ sùjúdì sí ilẹ̀ ńlẹ̀, kó tó padà sí kó gbórí kó lórí sùjúdì yẹn, kó kákò díẹ̀ fún ẹ̀hẹ̀ láti sòpin ẹ̀ láàrin sùjúdì alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì, kó tó padà sí sùjúdì nílẹ̀ ńlẹ̀, kó tó wá padà sí orí àga àbórí chair tó bá ti kíni àbórí tó bá jókòó lé lórí. Tí yẹn bá rọ̀ ẹ́ lọ́rùn, èèyàn ò gbọ́dọ̀ fílẹ̀ kó wá jókòó lórí iṣẹ́, kó máa wá ṣe ìmọ̀. Ìmọ̀ ní kéèyàn máa fi orí kó máa fi ṣàpèjú, kó máa fi ṣe ipò òun ti sùjúd, òun ti ṣe rùkú, òun ti rùkú, òun ti forí kanlẹ̀, òun ti tẹríba. So téèyàn bá lè ṣe pé yóò wà lórí ìjókòó kó lọ forí kanlẹ̀ lórí díẹ̀ lórí ilẹ̀ ńlẹ̀, ó lè lọ sùjúd lórí ilẹ̀ ńlẹ̀, ìyẹn ni yóò ṣe. Kò ní í ṣe èyí tẹ́ pé yóò wà lórí ìjókòó yóò ṣe kí ni o. Tí ò bá lè ṣe tá a sọ yẹn, kò lè jókòó lórí ìjókòó kó máa forí kanlẹ̀ ńlẹ̀, kó máa lọ, yóò máa dìde forí kanlẹ̀ ńlẹ̀, yóò wá máa ṣe lórí ìjókòó rẹ̀. Yóò ṣe kí ni o, yóò máa fi orí, yóò máa fi ṣe àmì pòun ti rùkú. Tó bá rùkú, yóò ṣe Allahu Akbar. So nígbà tó bá fẹ́, tó bá ti dé kó lè sùkú, yóò ṣe sẹ́mi Allahu liman hamida. Gbà tó bá ṣe sùjúdì, yóò jẹ́ kí sùjúdì òun kó ṣe kí ni o, yóò jẹ́ kó máa lọlẹ̀ ju rùkú rẹ̀ lọ. Tó bá fẹ́ ṣe sùjúdì, yóò jẹ́ kó ní òun lọlẹ̀ gan-an, Allahu Akbar. Yóò ti àwọn àdáàbò yẹ kó ṣe, yóò ti Allahu Akbar, agbórí yẹn dúró dúró díẹ̀ láti sọ òpin yẹn láàrin sùjúdì aláàkọ́ àti kíni o àtẹ́lẹ̀ kejì. Tó bá fẹ́ ṣe kíni o, yóò tún fi orí kan ilẹ̀ lẹ́lẹ́kejì, yóò tún tẹríba lẹ́lẹ́kejì, yóò tó máa fi fún wa ní sáìnì pé mo ti ṣe kíni o, mo ti ṣe sùjúdì. So eléyìí òun ni ọ̀nà ìrọ̀rùn tí ṣẹ̀ríà Islam tó là kalẹ̀ fún aláìsàn láti ṣe kíni o, láti kírun báyìí. Ẹ̀rí gbogbo eléyìí tá a sọ yìí kì í sọ̀rọ̀ fẹ́nu o. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkan àwọn sàhábì Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Imran bin Husayn, tí ó bi ó lọ bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wa kanat bihi bawasir. Wọ́n ní bí bàtà ní jẹ̀díjẹ̀dí múyàn, àbẹ́yìn ń dúnyàn, àìsàn tí ò sáà níjó lè dìde dúró ni. Fasa'alahu ani sọlá, ó wá bí anabi sallam tọ ẹ̀yìn ní dùn mí, bóò ni a ti kírun, bóò la ti sèrun sí tó bá ti rí báyìí. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní salli qa'iman, kírun lẹ́ni tí ó dìde dúró. Tó tọ́ pé ó rẹ̀ wúra rẹ̀ só lè dúró, fattaqullaha mastata'tum, só lè mú bí dání, só lè fara ti nǹkan kó dúró dáadáa tí ò sì ní ní lára. Tó bá lè sè yẹn, anabi ní wa illa fasalli qa'idan, tí o bá ti wá rọ̀ lẹ́nu kó kírun lórí dúró, yá kírun lẹ́ni tó ṣe kí ni o, lẹ́ni tí ó jókòó. Ànábì ní fa in lam tastati', tó o bá tún wá lè kírun lórí ìjókòó, fa ala jambika, wá kírun lórí kí ni o, kó fẹ̀gbẹ́, kó fi ẹ̀gbẹ́ òdùbúlẹ̀, kó fẹ̀gbẹ́ lílẹ̀, kó ṣe kí ni o, kó kírun. Eléyìí jẹ́ hadith tẹ́ Imam Bukhari tí wọ́n gbà wá àti àwọn afa aládìsí mi, ashabu sunani, tí gbogbo wọn gbà wá. Ó tún bẹ nínú riwaya at-Tirmidhi, riwaya an-Nasa'i, táwọn tó fi pín pín ní wa in lam tastati' fa mustalqiyan, tó o bá tún wá lè kírun lẹ́nu tó dùbúlẹ̀, wá fi ẹ̀yìn lélẹ̀ kó ṣe kí ni o, kó kírun. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ó wà nínú riwaya bẹ́ẹ̀ kó wọ́n ká ẹ pé la yukallifu Allahu nafsan illa wus'aha, pé ànábì sọ pé ní Ọlọ́run ọba àlékè ọlá ò ní béèrè nǹkan kan lọ́wọ́ ọmọ ènìyàn àyàfi tó bá ọmọ èèyàn bá lè ṣe kí ni o, tó bá lè ṣe. So eléyìí tọ́ka sí pé ní nígbà tí èèyàn ò bá kírun, èèyàn ò kírun yẹn ní bá a ti ṣàlàyé yìí, ó lè kí lórí ìdúró ní, ó kí lórí ìjókòó. Lórí ìjókòó tó wà yẹn, so lè máa lọ sí sùjúdù sílẹ̀ ńlẹ̀. Nítorí ọmọ bẹ́ẹ̀ náà kọ́lẹ̀ pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi máa ń kírun lórí ìjókòó. Anabi bá kírun lórí ìjókòó, anabi máa kírun lórí ìjókòó ní rákà kan. Ìgbà mi tó bá tó pé ní òun tó lè dìde, á tún dìde dúró. Tó bá tó fẹ́ ṣe sùjúdù lórí ìjókòó, á tún ṣe pé ní òun ṣe kí ni òun lọ sílẹ̀ ńlẹ̀, ó tún padà sí orí ìjókòó. So bí èèyàn bá ṣe rọ̀yàn lọ́rùn sí ni pé ní mo lè dìde, mo lè dúró. Èèyàn lè kí rákà mẹ́rin, rákà alákọ̀ọ́kọ́ kó dìde dúró, ẹlẹ́ẹ̀kejì ó ti rẹ̀, ó fẹ́ jókòó látara àárẹ̀ tó ṣe alákọ̀ọ́kọ́ náà tó kí ó kàn lọ́jú kí ni o, ẹlẹ́ẹ̀kejì ó jókòó. Ìgbà tó jókòó, ó kí lórí ìjókòó lọ forí kanlẹ̀ ńlẹ̀, ó tún padà sórí ìjókòó rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ó rí pé ní Ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe yẹn, Ọlọ́run ní a máa ṣubú. Ó wá padà sí pé jẹ́ kí n tó ṣe tó tún ṣe kí ni o, tó tún rọrùn ju ìyẹn lọ. Ó tún jókòó tó ṣe kí ni o. Tó lè ń bẹ nínú àkọọ́lẹ̀ ìpè ní Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, nígbà tí ó rẹ̀ wọ́n, wọ́n kí ìrun báyìí. Lóbi já sí pé ní mùsùlùmí ò ní fi ìrun lẹ̀ nígbà kankan láì sí kí ni o, láì ní kí. Mùsùlùmí ò ní fi ìrun lẹ̀ nígbà kan láì sí kí ni o, láì ní kí. Torí pé ní eléyìí jẹ́ ẹ̀sìn tọ́lọ́wọ́ bá àlékiọlá, ìjọsìn tọ́lọ́wọ́ bá àlékiọlá sí kí ni o, tí ọlọ́wọ́ bá àlékiọlá pa á láṣẹ, táà sì gbọ́dọ̀ má sí kí ni o, táà gbọ́dọ̀ má sí. Ẹ̀rọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lójú ogun gan, ànábì máa ń kírun. Nígbà tó yẹ kọ́ mi ènìyàn fìrun lẹ̀ tí ò ní kí, ànábì ó ṣe kí ni o, ànábì ó kírun. Wọn lè máa lé wa nísìnyí kí mọ́mú mọ́sálásí dúró. Wọn lè yin bọ́ǹbù nísìnyí kí muazinu kó tún ní Allahu akbar la tó bá gbọ́ bọ́ǹbù báyìí, àpèrún tọ́nu. Máìkì òkú o, wọn múná lọ o. Àpèrún ló ṣe kí ni ló fèrè gbé. Àwa sọ pé lójú ogun, ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́ọ̀bá àlekíra tún pa láṣẹ, wa idha kunta fihim, tó bá ń bẹ láàrin wọn lójú ogun, fa aqamta lahumus salah, tó wá tún kírun fún wọn, tó ń kírun pẹ̀lú wọn, faltakum ta'ifatun minhum ma'ak, káwọn kan náà àwọn jama ẹ̀ pé náà sí méjì náà tẹ̀ ń jagun, káwọn kan dó tiẹ̀ ìrẹ̀ ànábì sàlám kẹjọ kírun, káwọn kan náà kọ́ tó àti kíni o, káwọn kan máa ṣọ́ àwọn ọ̀tá. Tó bá padà yá, àwọn ọ̀tá, àwọn tí wọ́n ń ṣọ́ àwọn ọ̀tá, wọ́n ó wàá join àwọn tó ń kírun, àwọn tó ń kírun sí kíni o, wọ́n lọ dojú ta àwọn ọ̀tá. Gẹ́gẹ́ bí àyàn ti ṣe lálàyé kalẹ̀ fún wa. So tábẹ́ ló bẹ́ẹ̀ ni pé ní mùsùlùmí ò gbọdọ̀ fìrún lẹ̀ nígbà kankan láì fi kíni o, láì mọ́ kí irun. So torí náà a tún gba ara yíyànjú, irun wa a gbọdọ̀ mójútó dáadáa dáadáa dáadáa. Nínú àwọn tí wọ́n já láìsàn tí a tún lè tún yẹ ọ̀rọ̀ wọn wò ní àìsàn náà ni ó rẹ̀yàn, bíi kéèyàn jẹ́ ẹni tí máa ń tọ̀ ní gbogbo ìgbà. Àwọn afáàlà bá wọn pè ní salasul bawl, ẹni tí ó ní àìsàn yẹn lára, kó máa tọ̀ gbogbo ìgbà, kó máa tọ̀ gbogbo ìgbà, sátọ̀ sí ni, kó sáà máa tọ̀ mí fún àtọ̀ sí o, tó àtọ̀ sí, kó sáà máa tọ̀ ní gbogbo ìgbà. Sọ̀rọ̀ mi, bóun ní irú ẹni báyìí, bóun òun ṣe kírun? Ó lè dúró, ẹ jòkó, ọ̀rọ̀ ìjòkó kọ́ ni ti tèmi. Tèmi pé mo sáà ń ya só ní gbogbo ìgbà ní sẹ́, tí bá ti Allahu Akbar, iṣó ni ó gbẹ̀yìn akbar. Tí bá ti rùkú báyìí, iṣó kan ni. Tí bá sùjúdì, iṣó kan. Tí bá tún sùjúdì ẹlẹ́ẹ̀kejì, iṣó méjì. Láka ẹlẹ́ẹ̀kejì, iṣó yẹn ó tún ṣe kéde, yóò tún ju ti alákọ̀ọ́kọ́ lọ. Àbóbìnrin, obìnrin tó ṣe pé ní òun náà pé ní àsìkò tí máa ń ṣe, tí máa ń rí àlejò rẹ̀, ẹ má bínú ẹ̀yà wa, àsìkò tí máa ń ṣe nǹkan oṣù rẹ̀, ẹ má bínú, akramakumullah. So tí máa ń ṣe nǹkan oṣù rẹ̀ ní, ó wá ń kọjá ẹjọ́ tó yẹ kó kọjá, ó máa ń ṣèjọ́ 7 àbíjọ́ 8 àbíjọ́ 6. Ó wá rí pé yá eléyìí máa ti ń lọ ọjọ́ 10, ìjọ́ 11, ìjọ́ 12, ìyẹn náà pè ní alistihadọ̀. So obìnrin tó bá jẹ́ mustahadọ̀, tó jẹ́ ẹni tí ń rí nǹkan báwọn, tí nǹkan oṣù rẹ̀ ń ṣe ségesège, tó ń kọjá àsìkò tó yẹ kó ṣe kí ni o, tó kọjá, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní kóun náà ṣe kí ni o, ó ní báwọn afáyè ṣàlàyé. Irú àwọn tá a ṣe lálàyé kalẹ̀, wọ́n ní irú wọn, wọn ò ní máa ṣàlùwàlá lẹ̀ tí irun fi wọlé. Tí irun bá ti wọlé, òun náà ni wọ́n ṣe àlùwàlá. Wọ́n sàlá ní wọ́n kírun, wọ́n fẹ́ kí jàmáà ni, wọ́n fẹ́ dá kírun, ó kí irun. Wọ́n bá ti jòkó tán ti kí ni o, tí wọ́n ti kírun. Wọ́n bá jòkó tán ti kírun, àbí tán bá ti wọnú irun, ẹni tí ẹlẹ́ sọ́yìnbù rihil mustamir, iṣó ní gbogbo gbà àti oní ìtọ̀ gbogbo gbà, yóò ti tábà, yóò ti tọ̀. Ìgbà tí bá tó ṣe láàrin ìṣẹ́jú kan, ó ti tọ̀ sára, ó ti sẹ́tọ̀ sára. Àbẹ́rẹ́ kẹta ta ní pé ní haidọ̀ ń jáde ní ara ẹ̀ ní láwọn àsìkò tí èsì àsìkò tí yẹ kí ó rí haidọ̀ rẹ̀. Àwọn afáàní irú àwọn èèyàn báyìí, wọ́n ó fọ abẹ́ wọn, wọ́n ó fọ ìgbín yẹn dànù, wọ́n wá sí kíni o, wọ́n wá wọ irun, wọ́n wọ irun pẹ̀lú pé kíni o, àwọn fẹ́ kírun. Zuri ló fẹ́ kí nísìn, àrà tó bá ṣe fún zuri, ó náà lè ṣe kíni o, zuri ló fi kí. Èèyàn lè fi kí àwọn anáfílà rẹ o tó síwájú àti tó ṣe kíni o, tó gbẹ̀yìn rẹ̀. Sọ̀rọ̀ mi, torí pé nígbà tó bá yẹ kírun yẹn tán, àyèmọ̀ yìí sóló ti kíni o, ló ti yà. Ó bá ti ya súnmọ́ kírun yẹn lọ, Ọlọ́run bá lè jọ láti rí bá láìsàn yẹn. Ẹ̀jẹ̀ bá ti sẹ́sẹ́ lára, ìwọ ní mustahadọ̀, ní istihadọ̀, ìwọ náà máa kírun ẹ lọ. Ọlọ́run bá lè jọ láti ó ti Ọlọ́run sọ pé ní fattaqullaha mastata'tum nínú suratu Taghabun. So pé ní ẹbẹ̀rẹ̀ Ọlọ́run bá lè jọ láti lágbára ma. Ẹgbẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ tí ó ń ya sún gbogbo gbà, ìwọ náà ti ya ìmọ̀ye sún nígbà tó ń kírun yẹn, ṣùgbọ́n Ọlọ́run bá lè jọ láyọ̀ǹda fún ẹ kó ṣe kíni o, kó máa kí irun rẹ lọ. Ló gbẹ̀rẹ́ pé ní irun kan náà ló ti kí ni o, lókì. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàkíyèsí, nǹkan míì tí máa ń jálù àlá lè jálù àlá rẹ o lórí irun. Sọ̀rọ̀ mi ń sìn, Ẹbí ẹ pé ní sálásù ìbáwòlù ní títí ẹ̀, ìtọ̀ ni òun ní pírọ́blẹ̀mù so, ó wá ń kírun lọ. Ìhújà pé ní màzúrù lòun, òun náà ní excuse láti máa kírun òun lọ pẹ̀lú tọ̀ tó bá jáde lára òun lẹ́gbàá tó ń ti sàrà lákòó tó wọnú òun. Ó bá yaṣó, tó bá fi di yaṣó, irun yẹn ti kí ni o, irun yẹn bàjẹ́ yóò, torí pé iṣó kọ́ ni láìsẹ̀nsì kó máa yaṣó kọ́ la ṣe kí ni la fún ẹ láìsẹ̀nsì kó máa ṣe kí ni. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ní láìsẹ̀nsì kó máa iṣó lòun ní tiẹ̀, òun gbọ́dọ̀ adóyìn kó náà tọ̀ sára kó wá ní à ìtọ̀ náà tó ti ń so ọ̀hún ìtọ̀ òsì ọ́, iṣó la fún ẹ, wọ́n ló irun ẹ̀ ṣe kí ni o ti já. So ìyẹn látò ṣàkíyèsí ìyẹn. Níparí wọn náà ní pé ní à ń bẹ lọ́wọ́ ọba àlekè ọlá, èyí tí àìsàn tí ń bẹ nínú ìlú COVID-19 pandemic tí ń da oníkálukú wa láàmú, tí ò jẹ́ àrí mọ́ṣáláṣí lọ, kò jẹ́ àrí jùmọ̀ lọ, kò jẹ́ àrí sọ̀láàtù jàmáà fil masajid, kò jẹ́ àrí lọ. Àmàlẹ́ kàyín náà kún sọ̀láàtù marid. So inú àwọn tí wọ́n ní marad àbí al-khawfu min al-marad tí ó ń ṣe kíni o tó ń ṣẹlẹ̀ sí òun náà làwọn náà mọ̀ wá. Tẹ́sí pé ní ìrun jùmọ̀ nísìnyí àlè lọ kírun jùmọ̀, àlè kírun jùmọ̀, àlè kí mọ́ṣáláṣí, àlè kí nílé, nítorí pé ní à ń bẹ̀rù àìsàn. Ìdẹ́ pé nínú kádàrá Ọlọ́run bá àlekè ọlá ní pé ní tó o bá bẹ̀rù rẹ̀ tó lọ tó kó o bẹ̀rù Ọlọ́run bá àlekè ọlá, kó o sọ́ra rẹ̀, kó o mú ìmọ̀ràn àwọn onímọ̀ kó o mú lò. Ó ṣe ṣe kí ní tó ṣe kí ni o, kí ní ti pẹ́ tó lóore jù nù wa. Ó ti pọ̀ ní ẹni tó há Kùránì, ẹni tó ń ṣe dáadáa, ó ti pa ìmáàmù, ó ti pa làdáni, ó ti pa ọmọ èèyàn, ó ti pa aláàánú, ó ti pa ẹni tí wọ́n bá ní ká lọ fi kú pààyàn gan wọ̀ ní ìsìnkí ni o, àní dọ́dọ̀ rẹ̀, ó ti pa wọn. Ó pààyàn Mọ́kà, ó pààyàn ní Mádínà, ó pààyàn káàkiri. Eléyìí ò túmọ̀ sí pé bóyá ẹ̀ṣẹ̀ náà lẹ́sẹ̀ tí eléyìí ríìlì ni pé ní àìsàn ni o. Bí wọn bá tó bá ti rọ́ọ̀lù yàn, tọ́lọ́wọ́n bá lè jọ lábá ní ọjọ́ rẹ̀ ò tí ì tó náà ló kù tí ó sì kíni tí ò mórí bọ́m̀bẹ̀. Sórí eléyìí náà nìsín, àwa máa pè sọ́láàtì ẹ̀rí eléyìí ara ilé kìíní ó pèrún, ara ilé kejì náà ó sì kíni wọ́n pè wọ́n fẹ́ kírun. Torí pé nínú ẹ̀kọ́ tá a kọ́ òní pé ní tó bá tún ti dà báyìí náà yà máa kírun lé fúnrú àjàkálẹ̀ àrùn tó ṣẹlẹ̀ yìí, aláǹfààní láti máa pèrún. Ẹ̀rí eléyìí wá pèrún, tọ́hún náà pèrún, á máa wá kírun nínú ilé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wa. Ẹni tí ẹkùn nìkan náà ni òun náà sì kí ni yóò máa dárun rẹ̀ kí. Nínú àánú Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ọba àlékè ọlá yóò tún wá fún ní ládàá yí pé kí ni o, ládàá kó ń kí pẹ̀lú àwọn jàmá náà ni. Orí Àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ànábìlẹ̀ tó bá sùn, àbó sẹ́rìn àjò, àbó ṣàìsàn, àbó gbàgbé, ntí máa ń ṣe kò wá ráyè ṣe, ẹ̀rí Ọlọ́run ọba àlékè ọlá ó san lẹ́san yẹn ní dèdè ìgbà tó pé bóyá ó ṣe kíní yẹn gangan in reality, bẹ́ẹ̀ náà ọba àlékè ọlá ṣe kíní o, ó sì san lẹ́san. So àsìkò tá a wáyé náà tá a bá wò àwa ń bẹ̀rù àìsàn, ẹlòmíì ó ti mú ìbẹ̀rù àìsàn yẹn, ó fẹ́ fi sẹ́ni lẹ́ tó yá àfikún mọ̀ lọ ní kíní òṣè kíní kò ní mú ẹ. Àìsàn pé ní tí bá fi lè súnmọ́ tó bá wúkọ́, bí n súnmọ́ tó bá wúkọ́ gan tí tó jáde lẹ́nu bá kó sí mi lẹ́nu, ó ṣe kíní o, òun náà ti ká àìsàn nìyẹn. So eléyìí wá mú wa jìnnà síra wa. Kódà láwọn ibòmíì nísìn ní fatiwa tí wọ́n ṣe ní Mọ́kà náà ni pé ní ìjà lè ṣe sọ̀láàt bí sùfúfin munqati'a mutaba'ida, pé ní ká jìnnà síra ní sọ́fù, káwọn fẹsẹ̀ kára ká jìnnà síra wa, ìjẹta lè kírun bẹ́ẹ̀. Àwọn afá tún wá ṣe qira'atun jadida fil fiqhi, pé ní ẹ jẹ́ ká tuntun fíkì wa yẹ̀wò, ẹ jẹ́ ká tuntun àwọn dẹ̀lílù ẹ̀sìn sọ́fù, ẹ̀sìn sọ́fù, ẹ jẹ́ ká mú afátún yẹ̀wò. Wọ́n kọ́ra àwọn afá àwọn tíríkẹ̀ lọ́tún lọ́sì, wọ́n padà yọrí sí pé ní táyé pé ní àwọn wá ń bẹ̀rù àìsàn ni ní òfin ní jẹ́ kí a tó tẹ̀léra ká fẹsẹ̀ síra wa, a tún lè ṣe kí ni o, a tún lè jìnnà síra wa díẹ̀díẹ̀ níbi sọ̀láàtì ká ṣe kí ni o, ká kírun. Ṣùgbọ́n wọn ní pẹ̀lú májẹ̀mú o, pẹ̀lú májẹ̀mú yìí pé ní àwọn aláṣẹ wọn ní tẹ́ bá ṣe bẹ́ẹ̀ àìsàn ní ṣe kí ni, ó súnmọ́ ká àìsàn yẹn kó ṣe kí ni o, kó jìnnà sí yín. Tẹ́ bá jìnnà síra yín níbi sọ́fù, ó súnmọ́ kí àìsàn yẹn kó ṣe kí ni o. Ìtorí ẹ̀ tẹ́ bá dáhùn tí wọ́n ti ń kí bẹ́ẹ̀, tó bá dé lórí fatuwa yìí, á rí i pé ní sọ̀láàtù wọn náà ń kọ́ o, bí ìgbà tí sọ̀láàtù ẹni tí òun náà ní ó zúrò pé ní à ń bẹ̀rù mọ́rọ̀dù ni. So abẹ́lẹ́ wọn bá lè kí ọlá gbogbo ike yìí tá a bá ṣe, ẹni bá sì kírun tiẹ̀ náà nulẹ̀ náà, òun náà ń bẹ̀rù mọ́rọ̀dù náà ní inú tiẹ̀ náà, Ọlọ́run bá lè kí ọlá kó gbà sí gbà tá a kí ní jẹ̀mọ́. Abẹ́lẹ́ wọn bá lè kí ọlá gbogbo mùsùlùmí pátápátá, àtẹ̀ntàmà àtẹ̀ntàmà tí wọ́n ń bẹ lórí àìsàn, ń dákun sábà ṣe ìwòsàn oníkíákíá fún wọn. Àìsàn tí gbogbo oníkálukú wa ń bẹ, àìsàn tá a lọ sọ sí ṣùgbọ́n tá à ń bẹ̀rù, ó náà ní ti COVID-19, Ọlọ́run bá lè jọlá kó kó wa yọ ń bẹ̀, kó sọ wa ń bẹ̀. Aqulu ma tasma'un, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khairan. Nítorí àwọn Ọmọ ìyá wa kan tó jẹ́ pé wọn ò gbọ́ èdè Yorùbá. So bóyá láàrin bí ìṣẹ́jú mélòó kan, ẹ kàn bá wa fi summary àwọn tẹ́ bá sọ ní èdè òyìnbó tí ẹ fọ́n ọkàn lè fi ṣàǹfààní fún nínú nǹkan tí kò ní tí ò ní pọ̀ rárá.
Naam. Glory be to Allah subhanahu wa ta'ala, and may the peace and blessings of Allah continue to be on our noble prophet, Prophet Muhammad sallallahu alayhi wa sallam. We just concluded our discussion over how a sick person will perform his or her salat. And we said Allah subhanahu wa ta'ala did not pardon any Muslim, anyone, to abandon salat at any time, in anywhere, to abandon salat totally without praying it. And we may be hearing in our community from people, especially the sick ones, they will say, when I'm okay, when I'm healed, I will perform my salat. I can't perform salat now because my clothes are dirty, I'm in a dirty place. So I won't tell you from ignorance that, oh no, I can't even perform salat. You are telling me to perform salat in this situation? You are not that kind at all. Is that how Islam is instructing you? That is all from ignorance. Otherwise, what Islam has brought, Allah subhanahu wa ta'ala that commanded us to perform salat, He knew that at a point in a time, we are going to fall sick or we won't be able to perform the salat while in the position of what? Standing. So Allah subhanahu wa ta'ala in the Quran and the Messenger of Allah in his traditions, there are very enough of verses telling and guiding the sick ones and putting us through the way we are going to perform our salat. So the evidence of this is the hadith of Imran bin Hussein that he said to Prophet Muhammad sallam that he had a back ache. So he couldn't stand in salat. So that is the condition. If you cannot stand in salat, what is the next thing for you to do? This Sahaba did not abandon salat. Rather, he went to Rasulullah sallallahu alaihi wasallam and he asked, how should I perform salat? And Rasulullah sallallahu alaihi wasallam answered him and directed him to perform salat while standing, if he can, by any means. You can be standing holding a stick, you can be standing relaxing on the wall, you can be standing beside somebody holding you. No, if you can do that, no problem. But if you can't, you should do your salat, perform your salat in the position of what? Sitting. If you can sit down and perform your salat, that is good of you. You don't need to bother yourself standing in salat if it is not possible for you. So if you sit down in your salat, there are also some explanation under it. You sit down as I'm sitting down. Then if you know from your mind and from your health that you are capable of doing your sujood on the floor while sitting down, you do your takbir, you do your dua al-istiftah, you say your surah al-Fatiha, you say the possible surah after it, then you do your ruku while sitting. Or if you can stand up, you stand up. Because there's a verse in the Quran. There are many verses, one of which is Fattaqullaha mastata'tum. Fear Allah. So fear Allah as much as you can. So you should fear Allah subhanahu wa ta'ala as much as we can fear Him. So if you know that when you are sitting down, you can stand up to do your ruku, no problem. You can go ahead. If you are sitting down, you know your ability is to do sujood on the floor. You should do that. You shouldn't reduce your ability to the sitting position. So when you are sitting down, you want to do your sujood, and you are capable of doing your sujood on the floor, you do it on the floor. Then you go back to your sitting position to continue your salat in the second rakah. And if you know that you cannot do that, you cannot do your sujood on the floor, you can continue to pray while sitting down. So by using your head to differentiate between the position of sujood and what? And ruku. By making your sujood going down, going down more than your ruku will what? Go down. Your head, when you do your ruku, your head will be at top, while when you are at the sujood position, you go lower. So if you cannot sit down, if you cannot pray while sitting down, the second position, the second choice for you is what? Is to pray while lying down. So you lie on your right hand, is that is better for you if you can do that.
While lying down, you face the Qibla if you can do that. If you cannot lie on your right side, then you lie on your left side if you can do that. You face the Qibla if you can do that. And if you cannot, famustalqiyan, you can pray while you are facing the sky, while your back is on the floor and you are facing the sky, while your two legs will be pointing at what? At the opposite of Kaaba. If you can do that, that is good. Even though if you cannot do any of these, you cannot put yourself in any of these conditions, you should pray the way you think you can pray. In as much as you have your soul with you and you have your brain with you that, oh, I can hear Azan. So that is why it is advisable for every one of us that when we visit a sick person, you don't just ask, ṣé ẹ ti lògùn yín, have you used your drugs, ṣé ẹ ti jẹun, have you eaten, you must ask after all the questions that, have you prayed? You'll be surprised. Some of them will say, I've prayed. You say, Allahu Akbar, I've not prayed. You say, why? Then you teach them in a kind way how to perform their salat while in any condition they think that is the condition they think they can perform salat. So all these are the teachings of Islam, because a Muslim is not allowed to abandon salat totally. You should pray. In fact, you should pray according to time. In as much as you have your mind with you, you have your soul with you, you are seeing your senses, you can reason. So we pray to Allah subhanahu wa ta'ala to cure the sick ones among the Muslim Ummah and the sick in general. We pray to Allah subhanahu wa ta'ala to also wipe away COVID-19 from our midst and grant us health and assurance of life. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khairan. May Allah reward you abundantly. The message, I think we have gotten the message from our lecturer. So what the lecturer is telling us is that we must observe Salat, and Allah subhanahu wa ta'ala did not permit us to leave Salat in any circumstances. So we must try to pray. Because the first thing that will be accounted of in the day of Qiyamah is Salat. So let's say one fall sick for 3 years and did not pray for that duration.
And the person is still alive.
And is still alive. So If the person dies now, that means he lives Salat for 3 years, for good 3 years, and he will be accounted for leaving that Salat.
That's wrong.
So we must try to observe Salat in any position that we can do. So in Allah heal our sick one. So I have many questions here. So the first question is that they said, can we name our newborn baby before 7 days? So wọ́n ní sẹ́ a lè sọmọ wa ní orúkọ kó tó di pé ọjọ́ 7 ó tó. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé ọjọ́ 7 ní Islam gbà láàyè fún wa yìí pé kí a sọmọ wa lórúkọ, pé ṣé a lè fún wa lórúkọ kó tó di pé ọjọ́ bí ọjọ́ tá a bí àbọ̀jọ́ kẹta, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So mo rò bí dákẹ́ sábà wa dáhùn.
Ṣé èyí tó jọmọ́ ìtakọ̀sọ wà náà?
Kò. Okay, now wọ́n ní can a pregnant woman pray salat on sitting while sitting down?
Wọ́n náà láti sọ yẹn.
Now, a pregnant woman.
Pregnant woman, you pray the way you think you are capable of praying. Fattaqullaha mastata'tum. If you can stand holding the stick, holding, relaxing on the wall, you can do that. Go ahead. Don't deceive yourself. Whatever your condition you think that that's your best ability that you can do, you should do it. If it is sit down, if it is sit while praying is the best condition or your ability, go ahead, you pray. Allah has given you that. Fattaqullaha mastata'tum. We also use the hadith of Imran bin Husayn for an evidence for this. You can pray in that condition if we classify a pregnant woman as a sick one. May Allah be pleased with us.
So the first question, can we name our child, our newborn baby, before 7 days?
Now, alhamdulillah, it is widely known among those who listen to Sunnah lectures that it is not necessary that it is on the seventh day that you must name your newborn baby. So it was reported in not one hadith, more than one and two hadiths, that people, the Sahaba, when they gave birth, when their wife gave birth, they take their children to their kids, Baby, newborn baby to Rasul Sallallahu, and Rasul will name them at times 3 days after, 4 days after. So before 7 days, we can name. There's no problem in that. These are also reported in the hadith of Rasul Sallallahu, and the best, according to the hadith of Rasul Sallallahu, is what? Is to name the child, the newborn baby boy, at the seventh day from his birth. So from the birthday, you name the child on the seventh day. So you name. Then don't let us forget, some people do naming ceremony on the eighth day of from the birth. So that is not correct all the time. Though there may be some conditions that the way you count, we now force to what, 7 days. But I think I've answered the question that can we name our child, our newborn baby, before the seventh day? Yes, we can. And there are evidences for this in the Sunnah of Rasulullah. And we said the best is to be on the seventh day. For the hadith, and widely known by majority of us, yu'akku 'anil mawludi yawma sabi'ihi. On the seventh day, from the birth of a child, the child should be what? Named. Allahu a'lam. Allah knows best.
No. Jazakumullah khairan.
Under that, Can we barb our baby's head?
Okay. That is another question that is here. So can we barb our newborn baby before 7 days?
Allahu a'lam, from the just read hadith, it is said to be on the seventh day. Yu'akku 'anil mawludi yawma sabi'ihi wa yuhlaqu wa yusamma. So it is on the seventh day from the day of the belt, the belt of the newborn baby, on the seventh day that one is allowed according to this hadith. So I think that is the best position a Muslim should be. So we said we can name our children before the seventh day, because that was reported in the Sirah and the Hadith. But barbing the hair was not reported from what I know, Allah A'lam, that it was not reported that the child was barbed, the newborn was barbed before the seventh day. So ọmọ ipe ní ká gẹrun fún ọmọ kó tó dijọ́ keje. So inú tí mo kà àbí mi ò tí ì rí kà, so èmi mo sì kéré jù nínú mímọ̀, so mi ò tí ì rí kà pé bóyá a lè gẹrun ọmọ kó tó dijọ́ keje. Ẹ rí hadith tó fi yé wa pé ní a lè sọ lórúkọ àfàrùn rẹ̀ ìjọ́ keje ni hadith yẹn gbé wa. Àwọn ọmọ tá a tó wá sọ kó tó dijọ́ keje gan ọlá pé a rí pé ní nínú súnà nípa Muhammad sallam nínú tán rẹ̀, àwọn ọmọ gbọ́mọ lọ bá a sì máa fi kí ni o. Ànábì gangba tí wọ́n bímọ fún un ní alẹ́ ẹjọ́ tó bá pé ní olùdarí kíní kan Leila, wọ́n bí òun fasamẹ́tuhu Ibrahim, òun sọ lórúkọ bàbá òun tó ń jẹ́ Ibrahim. Tó ànábì gan ṣe súnà ọjọ́ kejì, ànábì sọ ṣe súnà ọjọ́ kejì, kódà lè sọ nǹkan tó bí, ṣùgbọ́n a lè fárun kó tó dijọ́ kejì gẹ́gẹ́ bí hadithi. Wallahu a'lam.
Jazakumullah khairan. Is there any question for
Before we go, I'm sorry for throwing the question late. Just came to my mind. I have just two questions, which is, I think it will not take us much time to answer. The first question is on those Ashabul A'zar, the people that are excusable from performing their salat in a certain way that is common to every one of us. Now, someone that is sick, so in the process or in that particular situation, he lost his conscience, that we Yoruba say that Odaku Ugmi Ale. So, what will happen for a particular salah that is missed at that time of the conscience lost by the sick person? So, and comma, shukran. The second question is on the menstrual period. So, as most of our ummahat make mistake on that, that need to be corrected as early as possible. So someone has been in a menstruation for like 2, 3, 4, 5 days. So let's assume now that today the menstruation stopped, the haidor stopped today. Now we are afraid, as I'm using this particular time as an example. So it stopped at this particular time around 5 or 6 before Maghrib. So the person will take a bath before Salatul Maghrib. Is it compulsory on her to observe Salatul Asri as Qada or not? Or how do we go about that? The same thing is applicable to the other time of Salat. When the time of that Salat is still remain. Hope you get the question.
Allahu A'lam. So let me start with the last question. So it is a question raised in order to call our attention to talk about that aspect from the lecture also. So let us start from the last question. So it's an observation. Number one is that we women, the women should know, wallahi, we should fear Allah. We should engage ourselves in searching for knowledge. It won't be excusable for us that you are just doing it the way you like. We should search for knowledge. Like Aisha, radiallahu anha, the wife of Prophet Muhammad sallallahu alaihi wasallam, the mother of the believers. She used to be a scholar among the Sahaba. Is one of the scholars that Islam has as a scholar. So we need to learn and also to try to be like her. We seek for knowledge all the time. So going back to the question is that when for us to know, let me quickly clarify this also. For us to know that yes, my idol has stopped. The time for idol has what has stopped. Is that every woman know the time for her period, their menstruation. They know their time. Some 7 days, some 8 days, some 6, some 5. If you know your period, it is 5 days. On that fifth day, or on that sixth day, or on that seventh day, you are expecting something. And when we say women are on menstrual period, it doesn't mean we understand that it does not mean that you are just pumping out blood all the time. Wow, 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 no. It comes and it stops. After a while, it comes and it stops. After a while, it comes and it stops. So on the last day of your known days that you know, your normal day that is very, very much known to you, you should be expecting a sign. That sign is giving two meanings. So the sign is that you should be expecting a blood-like white liquid. So that will come out from the place where the blood is coming out from. When we see this blood, this white blood, it means two things. Number one, it means the blood with you has stopped. So number two is that you should go and purify yourself, take your bath, and you start to pray Salat. So now go back to looking at the time when the blood stopped, you will see the sign that the blood has stopped. So the scholars, they used to say that we should look at time. If it happens that, as Ustaz has said, it happens that it is after Asri, like this period now, like this period before Guru Shamsi, you are going to pray your Zuhr and Asri. You are going to pray your what? Your Zuhr and Asri. And if it stops, you see the sign that it has stopped, even though you have not taken your bath, your purification bath, you should know that Salat has started for you. So it is now left for you to go and take your bath and start. For Allah, Allah has given you the permission to start to pray, to start to perform your Salat and your Siyam. So if it stops and after Maghrib, even before the Azan, don't let us forget. So Azan is to tell us that it is time for Maghrib or it's not time for Iftar, it's time for this and that. But if there is no Azan, you should also know that this is the time for Azan. The sun has gone to set. So if it is after this period, after sunset, that you find you saw that you have seen the sign of purification from your menstruation, you should know that it is that Maghrib that is compulsory on you that you must pray. And as a matter of fact, you must quickly go and take your purification bath in order to perform your salat, because you must not be delaying your salat. Even as women, you don't have excuse of I'm cooking, I'm attending to my baby, I'm doing this and that. We should learn that and we should know it. It's a fact. Allah did not ask you to come and pray Jama. Allah did not ask you to come to the masjid, to come and pray Jama. But Allah asked you to pray Salat at the early time of Salat, when it is time for Salat. So if it is after sunset, you have to pray Maghrib and you start to pray your Salawat. But if it is before sunset, you have to pray Zuri and Asri. You have to pray Zuri and Asri. If it is after Duha, I think you should be preparing for, if I'm not mistaken. Huh? After Duha, you should be preparing for your what? Salat. Allah has prepared you, so you to go and conclude the preparation. You prepare for Salatul Zuhur and Salatul Asri. So Allah knows best. I think the first question is
Someone who is in a state of coma And
coma. So someone who fainted in Salat, someone who fainted in Salat, someone is praying, but God forbid, as we normally say, and he fainted in Salat, or she fainted in Salat. So what is going to be her condition? So in as much as that person has fainted, that Salat has spoiled. So that Salat is no more valid. So, and then that person now come back to life. The person will now start perform ablution again, because the person has lost his or her senses. The person should perform ablution, new ablution, and start to pray the Salat afresh. But if it is coma, or even if it is because coma is an extension of what? Faint, going faint. So coma is the extension of what? Because it lasts longer than the faint condition. So coma, someone can be in coma for year, for months, even for years. So from what I've heard from one of the scholars is that we should look at the salat. If it is after, like maybe after a day, a coma of a day, a coma of 2 days, a coma of 3 days, one can still perform the salat, the main salat. But if it has beyond 5, 6, 10 days above, it's like Allah has forgiven you what? That salat. Because it may be difficult for you to do what? To pay all the salat, to pay back all the salat. If it is 5 days, 3 days, 4 days, I think it is also, it should be, you are required to do your qada. You do your qada al-fawaid, you pay back the one that you have missed in the first day, in the second day, in the third day. How do you pay back? How do you pay that back? That's another question. So that you just start your salat. You start at any time in any day that Alhamdulillah, I'm sound and healthy. I can start my salat. You pray your zuri, you pray your asri, you pray your maghrib, you continue to pray the salat. Don't wait the following day that no, màá kásùbà ìjẹta àti tìjẹrin àti tìjàrún àti tìjàrún, màá kí má àsùbà àti tọ̀la. So àsùbà tí màá kí la máa lọ bí àsùbà 10 àbí àsùbà 5. Zuri tàná àti tìjẹta àti tìjẹrin àti tìjàrún, màá kí ọkọ̀ máa zuri títí èní. I think the best way said by scholars is that you should just start at any time you start to perform your salat. You do it to an extent. If you get tired, you know that I've prayed this, I have this to pray. After another salat again, when you pray, you should have the strength to pray more, to pay back from your left salat. So as by that, you will finish the salawat. So we still have our ustaz here. If you have any addition to what I've said, Allah knows best. Allahu a'lam.
Jazakumullah khairan. May Allah reward you abundantly and every one of us. So I think we okay.
Someone who is sick in a state of condition that he could not stand, to the point that people around him cannot use water to perform ablution for him or her. So, but the person is still with his sense. So will they, because of that, avoid him from or stop him from salat, or they are going to use the time?
Ustaz, you've answered the question. So if the person cannot use water, even if you are not, when we are saying you are in a sick position or condition, it doesn't mean that you are sick from head to toe.
No.
You may have a partial sickness, maybe your leg will not allow you to stand up, or will not even allow you to use water, as Ustaz have said. So you are not going to use water, because if you use water, if you know that when you use water, the sickness is going to be prolonged, you won't get ill quickly, you can use that. Or if it will even increase, not that you won't get ill quickly, it will increase, it can even cause you death. So you should not use water in that condition. You should resort to tayammum. But let us explain. There is an explanation in that.
If you are doing salat, for example, your leg, you have injury, you don't want water to touch your leg for the reasons I've just said. So you do the ablution of all the parts using water. When you get there, you can just rub the place with what? With what? With your wet hand, if it's not going to do what? To harm you. So I think that should be. And if generally, if you use water, you are going to die, as it has happened to one Sahabi, a companion that they used, they forced to, his colleague forced him to use water, and he died. They told Rasulullah, ah, Qataluhu, qatalahumullah. You killed him, you caused the death for him. Allah will punish you. Allah will punish you. That is sinful before Allah. Allah will ask you. So it means when that person is in the condition of that is not, the person is not in the condition that is capable, he or she is capable of using water. Generally, not don't touch water. They are kind of sickness that they say don't touch water. May Allah not let that happen to any one of us. So in this condition, you perform tayammum as you have just said. Ustaz, Jazakumullahu khairan.
Jazakumullahu khairan.